Mo tún kí ẹ̀yin ìyá mi àtẹ̀yin bàbá mi o, gbogbo ojúlówó ọmọ Yorùbá nílé lóko lájò. Ẹ ti jáwé olúborí o, ẹ máa borí ọ̀tá yín. Bẹ́ẹ̀ ni, ẹ ti wági kékeré, ẹ̀yin lẹ máa lékè àwọn ọ̀tá yín o, láṣẹ Èdùmàrè pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Ẹ ṣé gan, ẹ kú àdúró tí Yorùbá. Ẹni tó láyé àti ọ̀run náà yóò dúró tì yín, ojú òní tì yín o. Ẹ kú iṣẹ́ ìní, àkó àfaradà, àkókò lè dá tó dẹ̀ máa dá láṣẹ Òdùmarè. Mo ní kí n tún béèrè lọ́wọ́ wa náà ní o, kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé níbo la bá ṣe dé? Níbo la bá iṣẹ́ náà dé? Èwo la ṣe lénìí? Àṣeyọrí wo la lè tọ́ka sí pé a ṣe lénìí? Nípa kíni? Nípa òmìnira wa yìí náà ni. Bẹ́ẹ̀ ni, eré ìje tó wà lọ́wájú wa tá à ń sá yìí náà ni. Kò gbẹ́dọ̀ má ṣe, àìgbẹ́dọ̀ má ṣe tó wà níwájú wa yìí náà ni. Petition mélòó lẹ sign lénìí? Èèyàn mélòó lẹ bá sign petition lénìí? Abẹ́yìn ò tiẹ̀ kọ́ bí ara sí. Òkè ẹ̀ ń jẹ́ yọ̀mùyọ̀mù lénìí, ọwọ́ yín tẹ́tí, ẹ lè jẹ mẹ́ta ó pé àrà tó bá wù yín lẹ̀ ń dá. Ẹ ti gbàgbé pé ẹ ti gbàgbé ọjọ́ ọ̀la, pé bòní ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ ló ń babaláwo ń dífá ojoojúmọ́. Wọn à dífá ọ̀rọ̀ ọ̀rún mọ́ o, lójoojúmọ́ lókùtà ń dífá wọn. Ni mo fi ní pé ẹ̀ bá já sign petition yẹn, gẹ́gẹ́ bí mo ṣe ń wí pé ọmọ máa kú, ọmọ máa yè, wọ́n á ṣàkí ọlọ́mọ kó ewu ọmọ. Bẹ́ẹ̀ dẹ̀ rí gbogbo àwọn tó ń sọ fún wa pé petition yẹn o kò lè work, wọ́n mọ̀ pé ó máa work, pé ara irinṣẹ́ tó lágbára ni. That is why tó fi ń go against ẹ̀. Ó dẹ̀ máa wù mí, nítorí dẹ̀ máa dára ní kí gbogbo àjọ ṣiṣẹ́ ọjọ́ ọ̀la wa lẹ̀. Àwọn kan lówó lánàá, wọ́n halẹ̀, wọ́n halẹ̀ dáadáa, ṣùgbọ́n torí pé wọ́n ṣiṣẹ́ ọjọ́ ọ̀la wọn lẹ̀, wọ́n kú tògótògó, wọ́n kú ti dúkìá di dúkìá tán ní, wọ́n wúlò mọ́. And I don't want to offend anybody this evening. Bá máa dárúkọ wọn kẹ́ ẹ lè mọ̀ pé ó ti pẹ́ táwa náà ti ń rìn, ojú wa ti rí àwọn olówó àná tó jẹ́ pé ẹ̀yìn wọn ò dáa, àwọn olówó àná tó jẹ́ pé a lè rí tọ́ka sí nínú wọn lénìí pé àrà tán dáre. Òun làwa fi jáde síta. Weapon wa lélẹ́yìí, èyí tó machine gun títí wá rèé, ká sign petition. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa wà lóríṣiríṣi association. Association tẹ́ wà yẹ, figure tó kéré jù bẹ́ẹ̀, a máa rí 200, ìmíì 300. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, landlord association ni tẹ́ lórúkọ ara yín, ẹ̀ tún lè sign ẹ̀, ẹ̀ lè sign orúkọ wọn tẹ́ńdẹ̀ fún wa lórí ọ̀fẹ́ tí petition yẹn fún gbogbo wa lórí ọ̀fẹ́ láti bá yàn sign ẹ̀. A ní ká ṣe torí ọjọ́ ọ̀la wa. Orin Sànní ni oníbó ti wù kí a lọ́lá tó láyé, Olúwa jẹ́ kọ́lá ọmọ wa ojú títí wa lọ. Àwa lè ní ọmọ wa lọ́la. Ẹni tí ò dá bá dẹ̀ ṣiṣẹ́ ọ̀la lẹ̀ lénìí, ọ̀la ẹ̀ ó máa fọjọ́ ọ̀la ẹ̀ ráre ni. Àwọn bàbá wa tó fi gbogbo agbára wọn tó fi ṣiṣẹ́, àwọn Adékúnlé Ajáṣin, Awólọ́wọ̀, Bísí Ọ̀nàbánjọ, àwọn bàbá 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 yẹn tó fi gbogbo ọjọ́ wọn, wọ́n fi ṣiṣẹ́ ọjọ́ ọ̀la lẹ̀ fún wa káwa lè ráyé gbé. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé àwọn tó ṣáájú wa, tán wálé ayé ṣáájú wa kó tó kan àwa, alájẹtán ni wọ́n, alájẹnulẹ̀ fẹ́, alájẹfẹnulẹ̀ bí ẹdìyẹ ni wọ́n, arúgbó ọmọ ni wọ́n, akótilétà ni wọ́n. Òun ló mú kí Yorùbá ó bára wọn lórí ipò tá a wà yìí. Tó bá jẹ́ pé iṣẹ́ táwọn bàbá yẹn ti ṣe é lẹ̀ tí wọ́n bá jẹ́ kó parun. Bàbá mi kan bá mi sọ̀rọ̀ lénìí, ó ní gbogbo ọrọ̀, gbogbo dúkìá tí Yorùbá ní nígbà táwọn ará bíbá ìdíbẹ̀, wọ́n parun pátápátá. The first group of people that introduce free education in entire Africa, Yorùbá ni.
Free health, free education, ohun gbogbo lọ déédéé. Cocoa House, Liberty Stadium, University of Ibadan, abẹ́rẹ́ pé owó Nàìjíríà fi kọ́ ni. Èyí tẹ́ ń pè ní Nàìjíríà House ní London, owó Yorùbá náà fi kọ́. Àwọn ọmọ arúgbó dẹ̀dẹ̀ wọ́n dẹ̀ bà gbogbo ẹ̀ jẹ́. Adẹ̀dákàdẹ̀ ń wòran. And we have opportunity now láti jáde kó nínú mess. Àtúnika sign petition, àti wá sign petition tó wá ní wá lára, most especially àwa tá a wà ń lé. Ariwo owó là ń pa kiri, ẹ fún wa lówó ká sign petition. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, n tó wà lórí fóònù ẹnì kọ̀ọ̀kan wa, tó wà lórí fóònù ẹnì kọ̀ọ̀kan wa, ká má jáde síta sán, kí gbogbo wa ká sign ẹ̀, 10 million máa pé, 10 million á pé. Ká má jẹ jáde síta pé a fẹ́ lọ máa bá àwọn ìyá tó wà lábúlé, a fẹ́ lọ máa bá àwọn bàbá tó wà lábúlé, a fẹ́ lọ máa bá bricklayer association, a fẹ́ lọ máa bá tailoring association, hairdresser ní, aluminium ní, welder ní. N tó wà lórí fóònù wa nìkan ó tó. Àwọn kan wá ní kíní kan, Christ School set 205 89, gbogbo àwọn set yẹ tó wà lórí fóònù yín, kẹ́ ẹ mórúkọ gbogbo wọn, kẹ́ ẹ sign ẹ̀. Ṣé kò tó ní? Àní ẹ jẹ́ ká ṣiṣẹ́ ọjọ́ ọ̀la alẹ̀, ká kúrò nínú oko ẹrú tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nígbà tó ti pariwo, tá ti ń pariwo petition, petition yìí, kò tí ì dá sign ẹyọ kan. Irú wọn ló dẹ̀ máa pariwo síta pé ìyà ń jẹ Yorùbá, ìyà ń jẹ Yorùbá, Yorùbá máa lọ ní Yorùbá nation, Yorùbá assembly, Yorùbá freedom. Ṣùgbọ́n ó kọ̀ láti ṣojúṣe tó yẹ kó ṣe. Adẹ̀fẹ́ jẹ oúnjẹ ọmọ, adẹ̀fẹ́ rí ilé ayé gbé, ìran Yorùbá dẹ̀fẹ́ rí ògo rẹ̀ lò. Ẹ mọ̀ pé lọ́wọ́ tá a wà yìí, ṣe rí ọ̀rọ̀ kan tó wà nínú Bíbélì wípé láti gbà ayé Jòhánù Bámtísì ní ìjọba ọ̀run ti dàfárà wọ̀. Yorùbá ló ń bá wí pé láti 1914 tí Yorùbá ti wọnú ogun lọ ní àti rí ògo lò Yorùbá ló ti di àfagbára wá, àfagbára wá. Àní ẹ má pariwo ogun, ogun ò dàbí iyán, ogun ò dàbí ẹ̀bà, ogun ò dàbí fùfú, ogun ò dàbí sẹ̀mó. Ogun ìbẹ̀rẹ̀ ogun la máa ń rí, kò sẹ́ni tó mọ̀ ìbẹ̀rẹ̀, kò sẹ́ni tó mọ̀ òpin ẹ̀. Òkè petition tó mógun dání, petition yìí ò mógun dání. Kémi àtẹ̀yìn jọ ṣe, kájọ máa wò pé tí n bá sign, tó bá yẹ pé mo sign 1,000, kí n lórí ọ̀fẹ́ kí n sign 1,000 tí mo mọ̀ pé mo ti sign ju more than 3,000 lọ, kí mo kàn fi ń sọ̀rọ̀ ní kí n sign 1,000, kí ẹ̀yin sign 1,000, kí tòun sign 1,000, 1 1,000, 1 1,000, 1 1,000. Ṣé ẹ rò pé 10 million ní pé kò tún ní ilé ni? Mo fẹ́ kẹ́ jẹ́ ká mọ̀ wípé ojúbọ̀rọ̀ ṣe gbọmọ lọ́wọ́ ẹ̀kúrọ́. Gbogbo ọmọ Yorùbá, this is opportunity. We can go with the petition. A lè lọ, a máa lọ pẹ̀lú pé kì í ṣe pé a lè gan, a máa lọ pẹ̀lú petition yẹn ni. Pẹ̀lú petition yẹn, tá a bá múra sí dáadáa ni mo fi wá béèrè pé mélòó lẹ sign lé ní o? Àwa tá à ń pera wa ní àwa tá a dúró tán dáadáa, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn olóyè Chief Sunday Igboho, kò yẹ ká máa fi petition yẹn bẹ̀ wá ká tó sign yẹn, kò yẹ ká máa fi petition yẹn bẹ̀ wá ká tó jáde síta. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo nífẹ̀ẹ́ olóyè Ìgbòho ń bẹ nínú wa, ẹni tó fi ara rẹ̀ jì fún òmìnira Yorùbá, tó sọ pé ohun tó máa gbà la máa fún Yorùbá gbẹ́dọ̀ bọ́ nínú ogun. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ àti lódodo, ẹ̀ẹ̀mẹyẹ àwọn warrior tá a pè é, ọ̀pọ̀ nínú wa sọ pé à ó ń ṣe meeting kan lánàá, àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ wọ́n lé ní 1,000. Message tó ń wọlé ní Yorùbá nation, Yorùbá nation. So òun náà káwọ́ sókè lé ní o, ibi tí Yorùbá bá ń lọ lòun ń lọ o, Yorùbá nation yẹn náà lòun dìbò fún o. Tó bá máa tọ̀sẹ̀ kejì, restructuring yẹn la máa dì lọ fún o. If Nigeria government did not allow us to restructuring Nigeria. Ṣùgbọ́n eléyìí dúró tán, òun ò ṣàgàbàgebè, kò dàbí chameleon tó jẹ́ pé aṣọ aláṣọ ní wọ̀ kiri. Ó dúró tán pé òmìnira yẹn ni èyí tẹ́ ẹ pa wá tó, èyí tẹ́ ẹ fẹ́ tọ́ wa dùn wá, ó tó gẹ́. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ràn ọmọ aládé Adéyẹmọ, petition yẹn kò yẹ kó jẹ́ ohun tó máa ní wa lára. Ṣé ló yẹ ká máa làkàkà bí overloading ìyàtọ̀ kó lé wa lórí nílẹ̀ Yorùbá? Ṣé ló yẹ ká ní wọ́n ń fa 5 million lóṣù kan, kó tó pé 15 days ká ti sign 5 million yẹn tán? Abẹ́ ẹ̀ mọ̀ pé ogun tó ń jà wájú ti Ukraine lọ ojú o. Ẹ má jà parọ́ tanra wa jẹ o. Àkókò rẹ̀ láti bọ́ kẹ́ẹ̀dẹ̀jà mú petition gẹ́gẹ́ bí iṣẹ́, ká sign ẹ̀ kan lè mọ̀ pé lóòtítọ́ àti lódodo ìran Yorùbá ti ṣetán láti lọ. Wọ́n ní ọ̀tá ò sọ pé òun ò ní ba ayé ẹni jẹ́, ṣùgbọ́n aláyé ló máa kọ̀ pé mi ò ní jẹ́ káyé mi ó bàjẹ́. Ẹni bá lágbára jù ní lọ sọ pé òun ò kóyìn lẹ́rú, ṣùgbọ́n ẹni tó láyé gangan ló máa sọ pé mi ò ní gbà, torí pé mi ò wá lé ayé láti wá ṣerú. Orin tó yẹ kí Yorùbá máa kọ nísinsìnyí nìyẹn. Ká dẹ̀ mú iṣẹ́ òmìnira yẹ, especially petition, ká mú gẹ́gẹ́ bí iṣẹ́, ká rí i pé àìgbẹ́dọ̀ má ṣe wà ní, torí Yorùbá ń lọ. Ẹ sọ fálára, ẹ sọ fájèrò, ẹ sọ fún ìwé adó, ẹ sọ fáláàfin ọ̀fọ̀ Ọ̀yọ́ pé bọ́n fẹ́ bọ́n kọ̀, ìran Yorùbá ń lọ. Ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣiṣẹ́, kájọ jáde síta, ká sign petition yẹn lọ́nà kọnà tó bá wù tó gbà wá, kájọ sign yẹn, kájọ rí i pé lóòótọ́ àti lódodo à ń ṣiṣẹ́ òmìnira wa. Ká má dẹ̀ rí pé à ń ṣe fún èèyàn kan, à ń ṣe fún ara, most especially àwa tá a wà nílé. Ẹ jẹ́ ń bi yín léèrè, ṣé ẹ rò pé àwọn tó ń import generator wọlé, ṣé wọ́n gbàdúrà kẹ́ ẹ rí náà lò? Generator tó kéré jù ń sìn, wọ́n á rà ní 95,000, ₦100,000. Ṣé ẹ rò pé wọ́n gbàdúrà kẹ́ ẹ rí náà lò ní? Àìrí náà lò yín ọ̀hún, bill tán mú wá, bill tó máa pa yín ni. Àwọn tó là wá lójú, tó jẹ́ ká mọ̀ pé àgbégbé ayé normal life, pé ìgbé ayé ẹrú, ìgbé ayé náà kan tán kí mi ò tó wọlé, ẹni ogun náà kan tán kí mi ò tó wọlé bá dẹ̀ ń jà àti ṣe rere ẹ̀ máa pẹ́. So it's better for us to sign the petition. Petition ò mógun dání. Kẹjẹ ká lókè ní tọ́lọ́run yọ̀ǹda fún wa. Ọmọ Yorùbá, wọ́n ní ajá tó bá lẹ́ni lẹ́yìn á pọ̀ bọ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀ o. Ṣé mọ̀ pé tí a bá sign petition yìí, wọ́n máa pè kankan ní witness ní kóòtù, á dúró gẹ́gẹ́ bí ẹ̀rí pé lóòótọ́ àti lódodo àwọn ẹ̀yà tó ń pè ní Yorùbá yìí, wọ́n ṣetán pé láti lọ pẹ̀lú petition ilé ìtọ́gbé síta yìí tọ́dẹ̀ sign ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ẹnu lásán lèmi àtẹ̀yìn fi ń ṣe é, ó máa dangerous mà. Tẹ́ bá dẹ̀ lẹ́ẹ̀fógún, tá a tún kọ̀, tá a tún sign petition, ọ̀nà wo la fẹ́ gbé gbà? So it's better that we see it as ó pọn dandan fún wa láti ṣe, ká sign petition náà kí gbogbo ayé kó rí, ká ṣe ṣe ọjọ́ ọ̀la wa ńlẹ̀, torí èní la rí, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Ṣé gbọ́ mi? Èní àti ìrí èní yẹ tán gan, torí n tó máa ṣẹlẹ̀ níwájú wa, àmọ́ Ọlọ́run Ọba ẹlẹ́dàá ohun gbogbo ló mọ̀. Ṣùgbọ́n tá a bá múra, wọn Yorùbá ló wí pé ẹnu ẹni lẹni fi ń kọ́ méje. Ó yẹ ká kọ́ this time around. Èyí tán gbá wa bí ẹni gbá bọ́ọ̀lù tó gẹ́. So mà Ẹ jẹ́ ká rí i pé petition yẹn, ó ṣe dandan láti sign, ó ṣe pàtàkì láti sign petition yẹn. Petition yẹn, ó dàbí ìgbà tí ènìyàn méjì bá ń jà ní tó ní mo lẹ́rìí. Ẹ̀rí wa ní petition yẹn, agbára wa ní petition yẹn, fún ọjọ́ ọ̀la wa ni o. Mo sọ ẹ̀mẹyẹ thousand tí Yorùbá nìkan produce ní graduate ní every year without work. Thousand of youth tán produce, tán graduate ní university, ní poly, college of education, technical school every year without work. Ṣé ẹ mọ̀ pọ́jọ́ ọ̀la wa ti ń mẹ̀hẹ́ bẹ́ẹ̀? Ọjọ́ ọ̀la ti ṣe kí ni? Ó ti ń mẹ̀hẹ́. The only way tá a lè fi jáde náà ni pé kí Yorùbá bọ́ kúrò láàrin wọn, ká sign petition yẹn, ká mọ̀ wípé lóòótọ́ àti lódodo, we are not part of Nigeria anymore. Orí ọ̀fẹ́ kan tá a ní nìyẹn, orí ọ̀fẹ́ tó dẹ̀ lè wúlò fún wa nìyẹn, orí ọ̀fẹ́ kan tó jáde síta. Mo rọ̀ yín ni, mo bẹ̀ yín ni, ẹ já sign petition yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo fi ìyọ́nú Olódùmarè bẹ̀ yín, gbogbo ọmọ Yorùbá, gbogbo ipá, agbára, ìmọ̀, òye tẹ́ ẹ bá ní tí 5 million yẹn máa fi pé, ẹ já rí gẹ́gẹ́ bí iṣẹ́, most especially àwọn ọmọ kò léèyàn, àwọn ọmọ kò léèyàn, bó dágbà ó lé ní kò síbi tá à ń lọ. Ni mo fi ní pé ó yẹ ká múra sí gidi, ká máa sign ẹ̀, ká máa sign ẹ̀, ká máa sign ẹ̀. Èyí tó wà lọ́wọ́ mi, bí mo ṣe sign ẹ̀ ní mí ń wọlé, ká máa jọ máa ṣe bẹ́ẹ̀, kẹ́yìn náà máa lé, ká máa bẹ̀ wá gan pé ó ti pé 10 million, ká ní pé àti ìdúró sẹ́yìn, pé Nàìjíríà gọọmẹ̀ntì dáná sẹ́yìn aláàṣẹ mọ́. Yorùbá ní ijó tó bá káyàn lára lèèyàn máa ń ṣùṣẹ́ ẹjọ́. Àwọn bàbá wa náà ló tún sọ pé lára ìjà lẹ́yìn wà. Ẹlòmíì tó gbá ẹ dáadáa tó ẹ̀rí Mike Tyson ni nínú ìjà òun àti Holyfield, nígbà tó rí pé ọwọ́ Holyfield kan ó ká òun dáadáa, tó rí etí wèrè mú, ṣé kò déyìn bò? Lára ìjà lẹ́yìn wà, my friend. Lára àmúyẹ àti bọ́ nínú ogun ní petition wa wà. Mo bẹ̀ yín ni, gbogbo àwọn tó ń condemn, ẹ má dá wọn lóhùn. They are not part of us, they are not a Yorùbás. Ọmọ àlè Yorùbá wà lára wọn, but Tony Nnadi is not a Yorùbá. Tony Nnadi dúró gẹ́gẹ́ bí virus nínú ìrìn àjò òmìnira Yorùbá. Tony Nnadi dúró gẹ́gẹ́ bí corona nínú ìrìn àjò Yorùbá. Tony Nnadi dúró gẹ́gẹ́ bí COVID-19, AIDS, HIV nínú ìrìn àjò Yorùbá ni. We must stay away for Tony Nnadi. It's not a Yorùbá man. So Tony Nnadi ò lè sọ̀rọ̀ behalf of Yorùbá, kò possible. Ìyà èèyàn ò jẹ wá lọ́wọ́ tá a dé nípò tá a wà yìí. Ìran Yorùbá ti mọ́mọ́ ọkọ àti mọ́mọ́ àlè. Ká má wàá sọ pé àtọ̀húnrìn wá yóò máa sọ̀rọ̀ behalf of Yorùbá. Nígbà kan ló ń lo Yorùbá láti organize rally káàkiri, tá a rí Ìgbò ẹyọ kan bẹ̀, tá a rí tí a rí ìjọ ẹyọ kan bẹ̀, àwọn South South. So tí Tony Nnadi bá fẹ́ ṣe títí ẹ̀, kó lọ bá àwọn èèyàn ẹ̀. Ẹ má gbọ́rọ̀ sí Tony Nnadi lẹ́nu. Gbogbo abiyamọ ayé, ẹgbẹ́ Tony Nnadi ṣépè. Ẹ sọ wípé kèrègbè tó bá ti fọ́, ó padà lẹ́yìn odò. Kí Tony Nnadi kó padà lẹ́yìn Yorùbá. Orí burúkú ni Tony Nnadi, akótilétà àrùn gún ọmọ ni, kì í ṣara wa, kì í ṣe Yorùbá. Èé àti ṣe tó wá ń condemn ohun tí Yorùbá ń ṣe? Kó fi Yorùbá ńlẹ̀. Fálànà gbọ́ títí ẹ, tara ẹni là ń gbọ́. You should leave Yorùbá alone. We know ourselves. We know the foolish among of us. We know the bastard among of us. And we know the true son and daughter of Yorùbá land. So Tony Nnadi kò fi ibi kankan bá Yorùbá tán rárá. So kò lè condemn iṣẹ́ tá à ń ṣe. Mo sọ lánàá, mo ní Tony Nnadi, irinṣẹ́ olóṣèlú ni, irinṣẹ́ federal government ni. Ẹ má gbọ́rọ̀ sí lẹ́nu.
Petition yẹn wà most important in the life of Yorùbá race. Ó ṣe pàtàkì, ó ṣe dandan, ó ṣe kókó. Ẹja tó bọ̀ tẹ̀sán mọ́, ẹja rí gẹ́gẹ́ bí kò ṣe má ṣe, ẹja rí gẹ́gẹ́ bí iṣẹ́. Ìjẹta mo lórí ọ̀fẹ́ àti sùn láago 2 àná, aago 2:30 èní mọ́jú, èní aago 3 èní mi tí mọ time yẹn, time tí fóònù bá ti kú ni ká sign ẹ̀. Wọ́n ti lo ìgbà títí wa. Àwọn ọmọ àlè àárín wa, àwọn ẹ̀hànà, àwọn àtọ̀húnrìn wa yìí, wọ́n ti lo ìgbà títí wa mọ́ títí wọn. Eré tá à ń sá lóde òní pé ká má lo ìgbà àwọn ọmọ wa tó ń bọ̀ lẹ́yìn mọ́ títí wọn again. Kò ní dáa kí àwa bàbá àti ìyá ká sin bàbá àti tiwọn, kọ́mọ wa títí dènà kó tó wá máa sìn wọ́n. Ẹgbẹ́wò Yorùbá kan, wọ́n ní ìran mẹ́ta yìí tó ṣì í papọ̀, àwọn á ṣiṣẹ́ o kó tó bọ́ nínú ogun yẹn. Tí ìran Yorùbá ò bá ṣiṣẹ́, a ní bọ́ nínú ogun Fúlàní. Ṣùgbọ́n orí ọ̀fẹ́ rèé, kò ṣẹlẹ̀ rí kí Yorùbá dẹ̀ máa tẹnu mọ́ kankan pé nǹkan báyìí la fẹ́ ṣe. Ṣe ráwọn tí ò tí ì jọ yẹn, ẹ máa wò ó, ọ̀pọ̀lọpọ̀ wọn ní wíwọ́ ní lílù. Tán bá gbé ẹni tó ṣe pàtàkì sí wọn, kò sẹ́ni tó máa sọ fún wọn gbàdá, wọn máa pariwo Yorùbá nation. Ṣùgbọ́n èmi àti ẹ̀yin tá a dúró dìgbà yẹ, ṣe ló yẹ ká mú gẹ́gẹ́ bí iṣẹ́, ká jìnnà sí àwọn akótilétà. Ṣé mọ̀ pé lára àwọn tá a jọ ń pariwo Yorùbá nation, àwọn kan ti jáde pé plan B, ká ṣe ká jẹ́ kí Nàìjíríà ó ṣe ìbò, tá má ṣe ìbò, ṣùgbọ́n ká make sure pé a ní àwọn ènìyàn kó jẹ́ pé ara àwa tá a jọ ń pariwo Yorùbá nation ní Senate, ní rep, ní olè ní wọ́n olè. Ẹ wo, èmi ò ń tanra mi, mi ò dẹ̀ ní parọ́ fún yín. Kẹwàá pick somebody like me now as a senator, kí n wá lórí ọ̀fẹ́ àti lọ sábùjá, tó jẹ́ wípé tẹ́márèsì motion, I support the motion, I support the motion. Ọ̀pọ̀lọpọ̀ gbogbo ìgbà. Nígbà tó bá support motion tán, kó ti sùn lọ, káwọn máa kó 35 million naira lé mi lọ́wọ́ lóṣooṣù, kẹwàá ní màmá máa pariwo Yorùbá nation. Ẹ má jẹun tàn wá mọ́. Àwọn náà fẹ́ lọ gbowó ńdójì ni. Gbogbo wa la mọ̀ tán pẹ̀lú owó ńdójì. Àwọn ìyá wa ń gbà yẹn lọ́hùn. Ta ló máa gba 35,000? Majority of them, those people, Yorùbá, let us take back, ká take back, ká jókòó. Ọlọ́run fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti ronú. Let us take back. Majority àwọn tó ń fún wa ní problem lénìí, majority wọn, àwọn wà, wọ́n wà ní ẹgbẹ́ NADECO. Majority of them, they are true followers of Baba Awolowo. Ṣẹ́rí téèyàn ò bá tí ì lówó, ìwà oníwà ní máa ń rù. Majority of them, they are for NADECO. Ṣé Tinubu ò ṣe NADECO ni tájọ ń pariwo true federalism? Ìgbà tó lórí ọ̀fẹ́ tó dé ipò, ṣé true federalism tún ṣiṣẹ́? Ṣé true federalism ló lè kó tó fọdún 8, ọdún 4 àkọ́kọ́ ẹ̀, he become a billionaire. Not millionaire, billionaire. He's now a trillionaire. Majority of them, they are NADECO. Majority of them, they are Afẹ́nifẹ́re. So those people are táwọn sọ pé ẹja try plan B, ká yan àwọn èèyàn kan ti senator. Wọ́n fẹ́ gbá wa ní o. Yorùbá, wọ́n fẹ́ gbá wa ní. Yorùbá ní pé pátápátá là ń fojú kùmọ̀kùmọ̀, là ń dẹ̀tẹ̀ ojú àfọ̀ ìfọ́tọ̀ ìjà ní mú wá. Èyí tá a dúró lé lórí Yorùbá nation náà, ká dúró tẹ̀. Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a jọ ń pariwo Yorùbá nation, wọ́n ti fi 50,000, 30,000, 200,000. Mo ti rẹ́ni tó pè mí tó ní tó send ẹ̀ account, tó send alert 500,000 tó lóṣèlú kan fún. Mo torí ẹ̀ ó kọ Yorùbá lẹ̀. Mo dẹ̀ sọ fún pé níjọ́ tó bá ti ná 500,000 yẹn tán ló bẹ̀rẹ̀ ìyà, ìyà tó dẹ̀ jẹ́ wípé ìrandíran ẹ̀ máa bẹ́ẹ̀ jẹ ni.
Wọ́n rí àwa tá a pariwo Yorùbá Nation lénìí gẹ́gẹ́ bí olòṣì tó ti bí òṣì múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Ọ̀la ló máa sọ, èní kọ́, ọ̀la ló máa fọhùn fún ara ẹ. Tá àwa tá a bá gbé Yorùbá Nation dání lẹ́nìí, tá a bá rí wípé iṣẹ́ ọjọ́ ọ̀la là ń ṣe, oúnjẹ ọmọ mà ló dùn jù ní láyé yìí o. Oúnjẹ ọmọ, kó jí, kó sùn, kó fọnú, "Daddy, mummy, oúnjẹ yín ti jiná bẹ́ẹ̀." Kó kọ́kọ́ fi fashion sí, láì ṣiṣẹ́, láì ṣàbọ̀, kó má máa gba salary. Oúnjẹ ọmọ ni. Ṣùgbọ́n kó tó di bẹ́ẹ̀, abiyamọ ti ṣiṣẹ́ ẹ̀ lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa lénìí, wọ́n jayé ara wọn mọ́lú, wọ́n jayé àwọn ọmọ wọn mọ́lú, wọ́n jayé ọlọ́jọ́ ọ̀la wọn mọ́lú. Táwọn wá jẹ́ tán lẹ́ni, tó bá dọjọ́ ọ̀la, wọ́n wá bẹ̀rẹ̀ sí í jìyà, wọ́n wá wọnú ìyà yẹn lọ lójú dọ́sìnì. Ìgbà tó yẹ kán sá eré, wọn ní sá eré, wọ́n á máa fọjú alẹ́ wọn sá eré nígbà tó yẹ kán ní ìsinmi. Wọ́n ní tá a bá dàgbà tán, ọmọ ẹni ní daṣọ ó boni. Kì í ṣe tikú, kì í ṣe tikú sà. A rí àwọn tó ṣe pé wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn, wọ́n fi sáré kọjọ́ ọ̀la àwọn ọmọ wọn lè dára, káwọn ọmọ bẹ́gbẹ́ mu. Ọmọ wọn dẹ̀ bẹ́gbẹ́ mu tán, wọ́n wá bá wọn millionaire, millionaire ìgbà yẹn, wọ́n wá bá wọn ṣe meeting papọ̀, torí pé wọ́n sá eré ọjọ́ ọ̀la wọn nígbà tó yẹ kán sá. Yorùbá, this is time for us láti sá eré ọjọ́ ọ̀la àti tiwálẹ̀. Kò ní dáa ká wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin, ilẹ̀ tọ́lọ́run fún ara rẹ̀ ti fún ní fertilizer, ṣùgbọ́n táwa tá wà ní ẹ̀ka máa jìyà. Àkókò rẹ̀ láti dá ìkólọ wa padà. Petition here is part of it. So neglect those people as a plan B. Olóṣèlú ni wọ́n. Ṣe mọ̀ pé àwọn kan sọ pé àwọn bàbá Afẹ́nifẹ́re yẹn ló yẹ ká lọ tòsí lẹ́yìn? Ṣé àwọn bàbá Afẹ́nifẹ́re tó ń campaign fún Igbo presidency, tó sọ wípé Igbo ló kàn ní ká lọ dúró dè, káyé wa máa rún lọ? Enough is enough. Ẹ jọ̀ọ́, Bíbélì wípé ẹ̀yin yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Ó wí níbi òkè pé tí ọmọ bá sọ yín di òmìnira, ẹ̀yin yóò di òmìnira ní tòótọ́. Ìmọ̀ ló làdé ni o, ọgbọ́n orí ògbé o. Ẹ jẹ́ ká ní ìmọ̀ wípé òmìnira Yorùbá yẹn làwà dúró tì. Petition eléyìí, wọ́n ti ń convince àwọn èèyàn níta. Petition, ẹ̀ẹ̀mẹyẹ petition tẹ́ ti sign, ẹ̀ẹ̀mẹyẹ petition tẹ́ ti sign tí ó ṣiṣẹ́. Èmi a máa sọ fún wọn pé nígbà yẹn àti mọ ọ̀tá yàtọ̀ sí ọ̀rẹ́. Àwọn tó gbé petition yẹn ńlẹ̀ ńgbà yẹn lọ, majority of them, àwọn tó wà ń bẹ̀, majority of them, enemy òmìnira Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n tá a mọ̀, Jọjọ Akínọlá ńkọ́? Ṣadé Sàlàkọ́ ńkọ́? Adéná díẹ̀, ṣé wọ́n sí ń bẹ̀? Ṣadé Olúkọ̀yà, Ṣọlá Sàlàkọ́. Ó tó àkókò fọmọ Yorùbá láti jíjí òdodo. Petition yẹn, jọ, ẹ bá wa sign, ó ṣe pàtàkì. Àjò dàbí ilé o. Ṣe gbọ́ mi? Tẹ́ ẹ bá gbayì níta, tẹ́ ẹ bá gbayì nílé, nígbà tí ìta bá lé ọmọ bọ̀, níbo lọmọ fẹ́ sá sí nígbà tí ò rí lé mọ́? Ṣé ó yẹ kẹ́ máa jẹ́ Yorùbá ní ìgboro, ká máa rí yín gẹ́gẹ́ bí ọmọlúàbí tòótọ́, ká máa rí yín gẹ́gẹ́ bí ẹni tó wuyì láwùjọ, ṣùgbọ́n kẹ́ ẹ má ní orísun? Ṣé ẹ á gbà pé àwọn tó fẹ́ pa orísun yín rẹ́ kán pa orísun yín rẹ́? Ẹ má ṣe gbà fún wọn. Ẹ jọ, we need your support on the petition. Kájọ gbé petition yẹn rù pé ẹrù wa ni, a dẹ̀ máa rù délẹ̀ ìlérí ẹ̀. Ohunkóhun tó bá ti gbé wá, tó bá ti jẹ́ látòrí table àwọn olóòótọ́, tí bàbá Professor Banji Akíntóyè bá ti sign sí, tó lóyè Ìgbòho bá ti sign sí, àwọn bàbá kan wà lamẹ́ríkà, wọ́n wà ní Canada, wọ́n wà ní London, tó ń fojoojúmọ́ ń ṣiṣẹ́. Tẹ́ bá ti gbọ́ lẹ́nu àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó sign sí, àwọn bíi bàbá Òsínì, Alájà Kóyìn, bàbá Ògúnríbidó, Ọmọọba Adéjọkẹ́, Lady B, Citizen AY, Yèyé Dára Talk Show, Ọ̀ṣátọ́lá, Yorùbá Wuyì, Yorùbá Wùmí, Ìjìnlẹ̀ Marcus, Koiki Media, wọ́n pọ̀ rẹpẹtẹ, Saidi Ọmọbọ̀tá, Saidi Ire, Omíyalé, wọ́n pọ̀. So kí ìran Yorùbá bá lè ní àlàáfíà, a gbọ́dọ̀ bọ́ kò nínú oko ẹrú yìí.
Ogun tó jà wá ìgbẹ́dọ̀ dópin. So petition yẹn ṣe pàtàkì, kẹjá jọ buwọ́lù, kájọ mú gẹ́gẹ́ bí iṣẹ́, kí ìran Yorùbá bá lè rí ògo wọn lò, kí ìran Yorùbá bá lè padà sí ìgbà ìgbẹ̀yìn. Torí pé tẹ́nìyàn bá lọ sọ pé òun lọ síwájú, tíwájú ò bá ṣe é lọ, ibi tó ṣáà ti ń padà tó ti wá á ṣe é padà sí. Before 1914, Yorùbá ti ń gbégbé ayé ìrọ̀rùn. Òòṣà bó o bá lè gbèmí wàá dá mi padà síbi tó ti dá mi ní bó ṣe bá mi nì. Ó tó àkókò fẹ́mi àti ẹ̀yin láti gbégbé ayé ìrọ̀rùn. Ó tó àkókò fẹ́mi àti ẹ̀yin láti ṣiṣẹ́ fún ọjọ́ ọ̀la wa. Àwọn kan ṣiṣẹ́ lánàá, ó ṣe ní láàánú pé àwọn ẹhànnà akótilétà arúgún ọmọ ló bà iṣẹ́ wọn jẹ́. Ṣùgbọ́n tá a bá ṣe dáadáa lénìí, tá a dúró lórí òtítọ́, nígbà yí Awólọ́wọ̀ ojú wa ò tí ì là, àti mú òtítọ́. Nígbà tàbíọ́lá gan àti mú òtítọ́. Gbà yẹn wọ́n ń ṣe wá, wọ́n ń fàtẹ́gùn sí wa ni, wọ́n á gé wa jẹ, wọ́n á fàtẹ́gùn sí wa, wọ́n á máa rẹ́rìn sí wa. Ṣùgbọ́n léde òní, wọ́n dúró tì wá pé ẹ máa parun ni. Àwa la máa sọ wípé ìparun kì í ṣe titi wa lórí ilẹ̀ tọ́lọ́run dá wa sí. Yóò dára fún yín, ẹ ó rí àtìlẹ́yìn Ọlọ́run gbà. Ilẹ̀ Yorùbá máa gbé wá o, kò ní gbé gbogbo àwọn ọ̀dàlẹ̀ láṣẹ Elédùà. Thank you, God bless you.